Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú bójú ọjọ́ ṣe rí o. A kú gbádùn. Ṣé dáadáa la bá wa? Ṣàlàáfíà ni, ẹ kú àárọ̀, ẹ káàsán, ẹ kú alẹ́. A kú ìyálẹ̀ta, ẹ kú gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi anytime tẹ wà lọ́hùn. Ẹ ṣé gan ni, ẹ kú tẹ́tí sí wa. Kì í máa ṣe kékeré o. Wọ́n ní Ashley o, elétí lápá ní ààfin. Àṣé story tí mo sọ fún wa lánàá, ìyẹn gist àná yẹn, kò tí kún tó. Mo tún wá gbọ́ sí. So, mo tún gbọ́ bó tún ṣe lọ sí. So, mo fẹ́ kó fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yẹn kí ẹ lè understand dáadáa. Bẹ́ẹ̀ ni, ní tí à ń sọ wípé ṣe ni àwọn kingsmen wá sáàfin ní palace ní àná yẹn. Wípé ṣe ni Ashley, àṣá Ashley ó lọ ṣe in favour of her own purpose. Now, lọ́ bá ní ṣe ni Ashley, àṣá àwọn láfógídí, gbogbo iṣẹ́ kí iṣẹ́ tí Ashley ń jẹ́ ní ààfin, gbogbo àwọn alátìlẹ́yìn ẹ̀ láàfin, àṣé àwọn kan tó jẹ́ pé àwọn láfógídí wọ́n wà nínú ààfin táwọn náà ń ṣe ìjọba, tó ń bá kábíyèsí, wọ́n jẹ́ olóyè kan nínú ààfin. So gbogbo information tó gbogbo tí Ashley, gbogbo jágbajàgba tó ń ṣe, tó dẹ̀ ṣe mọ̀kùmọ̀kù, àṣé àwọn alátìlẹ́yìn ẹ̀ wà ní ààfin. Gbogbo wọn dẹ̀ ń tẹ́, gbogbo wọn ń tẹ́ dànù. Tí Ashley bá face eléyìí, ó máa tẹ́. Wọ́n á tún rán ní tọ̀hún, á tún tẹ́. Ṣèbí mo sọ fún wa pé ẹnìkan wá disgrace ẹ̀ láàfin náà, àwọn láfógídí yẹn náà ni o. Wọ́n ní set àwọn láfógídí yẹn náà ni. Ó dà pé kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Àṣírí òṣìkàṣìkà ó gbọdọ̀ tú. Àbí ẹ ti understand? Àṣírí ẹni tó ń ṣèkà, àṣírí ẹni tó ń ṣèkà ó gbọdọ̀ tú. Àṣírí ẹ̀ kò lè bò. Àbí kì í ṣe Ọlọ́run wa yìí? Àbí kì í ṣe ilé ayé yìí la ti bá ayé tí ayé ṣe wà bó ṣe wà? Ṣé ẹnìkan fẹ́ dé ilé ayé yìí lénìí tó sọ pé òun fẹ́ gbọ́n ju ayé lọ? Àbí nǹkan tó Ọlọ́run ṣe sí ayé, òun mọ̀ ń pa ẹ̀. Olúkálùkù, ó kàn ń fó lórí omi. Olúkálùkù wa ń fó lórí omi. Tí gbogbo wa bá farabalẹ̀, tá bá farabalẹ̀, wọ́n ní tí ojú bá dẹ ilẹ̀ parí mọ́. Tí gbogbo wa bá farabalẹ̀ tí a ṣe kọjá ààyè wa, ohun tó tó máa ṣẹ́kù. Ṣùgbọ́n ẹni tó bá wá sí ilé ayé yìí tó lòun fẹ́ tẹ ṣùà, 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 ayé á yẹ̀ ẹ́ igi lẹ́sẹ̀. Ayé á ṣe ní kàbàkàbà, á ṣe ní bàṣubàṣu. Ìyẹn bàbá mi àtọlọ́run mi. Ó ní láti tí kọ́ ṣe lọ́lọ́run ti dá ọ̀run àti òun ayé. Ayé kan wà ní jújù. Ọlọ́run nìkan ni alátúnṣe ayé yìí. Lọ́rọ̀ tá à ń sọ, Ashley ló lọ pe àwọn kingsmen. Wọ́n lóun ló lọ pe wọ́n. Àwọn kingsmen wá ní ṣe ló ń disturb àwọn. Pé wọ́n ní ẹnìkan ó wá gbọ́ ọkọ òun, ọkọ àwọn. Ó wá gbọ́ ọkọ òun. Ṣé ẹ mọ̀ pé ó máa ń personalize kábíyèsí gẹ́gẹ́ bí pé òun nìkan ni kábíyèsí fẹ́. Ó lọ́kọ òun, òun ò rojú ráyè, òun ò ṣe, ó ń ṣe, òun bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Obìnrin yẹn ó ń lo nǹkan fún kábíyèsí. Bó ti scatter ààfin tán, kó gba òun, kó wá lọ bá òun dá sí ọ̀rọ̀ yìí. Gbogbo wọn sọ pé òun ló fẹ́ jẹ queen. Òun ò dẹ̀ gba queen yẹn. Òun ló máa jẹ́ torí òun gangan ni ọmọ ọba. Òun gangan wá láti royal family. Ẹni tí ó dẹ̀ wá sí ààfin, tí ò sí ibi, tí wọ́n lè kà sí ibi kankan nínú àwọn ìjòyè àti nínú àwọn ààfin, tí ò tiẹ̀ wá láti royal family. Òun ló fẹ́ máa rule wọ́n lóun ni king. Òun ni queen. Àwọn láfógídí, àwọn kingsmen wá ní, "Ah! Ọ̀rọ̀ yìí àbí mi?" Bí gbogbo wọn ṣe dìde nìyẹn tó fi wá sáàfin lánàá yẹn. Gẹ́gẹ́ bá ṣe sọ fún wa, a ti sọ tẹ́lẹ̀. Now, Nígbà tí wọ́n wá wádìí lọ, tán wádìí bọ̀, mo sọ fún wa pé nígbà tó dé ibẹ̀ pé àwọn kan ń rí Naomi. Ah! Ṣé Naomi ni? Kábíyèsí. Mo rò pé ẹ̀yin àti Naomi ẹ ṣe gbọ́n mi sí omi ò tó. Ah! Kábíyèsí ní ó ti kú dé padà pé wọ́n ti settle. Ah! Ní Ashley dẹ̀ wá ń sọ bíi pé àlejò wá láti ìta. Àṣé ìyàwó kábíyèsí ni ẹni tó ń sọ. Ah! Pé àwọn mọ̀ pé kábíyèsí ti gba ìyàwó ẹ̀ padà. Pé kò sí ṣiṣe, kò sáì ṣe. Wọ́n ṣà ní bí kábíyèsí ní Ashley ṣe sọ gbogbo rádaràda tó bá lọ sí ọ̀dọ̀ àwọn kinsmen. Now, wọ́n ní kò sí ààyè. Kò sí tó wá pé queen táwọn mọ̀ pé Queen Naomi, pé wọ́n ti sọ wípé pé àwọn ti gbọ́ pé àwọn alálẹ̀ sọ wípé òun ni ẹni tí ó máa dé adé queen, ìyẹn olórí láàfin. Àwọn ò ní ṣojú ìṣáájú káwọn sọ wípé àwọn fẹ́ kúrò ní ìyànà tí àwọn alálẹ̀, because wọ́n ti lọ, wọ́n ti ná gbàrà, wọ́n ti ná, wọ́n ti rí pé Queen Naomi ni adé yẹn tọ́ sí. Pé so, ah! Wọ́n ní Ashley fò sókè o, tó fẹ̀yìn lọlẹ̀ pé láyé láyé òun ò ní gbà. Wọ́n ní Ashley sọ wípé partial náà ṣe, mo ń gé kúkúkú because ẹ ti gbọ́ díẹ̀ nínú ẹ̀ lánàá. So wọ́n ní bí Ashley ṣe bẹ̀rẹ̀ sí ní bínú ni. Pé àwọn kinsmen wọ́n ti gba bribe, wọ́n ti gba kíní, wọ́n ti, ẹ ṣáà kúkú mọ̀ pé onísọkúsọ ni. Nǹkan tí ò tí ẹ wà in existence ló máa máa sọ jáde. Torí ẹ mo ṣe ń sọ fún wọn pé lady, girl yẹn bí girl rẹ̀ bí lady, ara ẹ̀ ò fi bẹ́ẹ̀ gbogbo ara ẹ̀ ò yá. So lọ́ bá ní ṣe ni àwọn láfògìdì. Wọ́n fi ọ̀pá járí, wọ́n fi gbogbo ẹ̀ ṣe kíní pé àwọn ni ó yẹ kí queen yẹn tọ́ sí. At the end of the day, nígbà tí wọ́n ṣàdú lọ dúbọ̀, wọ́n wá ní nǹkan tó ṣẹlẹ̀ torí point kan tí mo tún rí gbọ́ nínú ẹ̀ ní lánàá ni pé ìyẹn tí mo tún wá ní kí n mú wá fún yín kí ẹ lè gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Lọ́ bá ní now pé Queen Naomi ló fẹ́ ṣe, ló ní crown yẹn. Kò sí ẹ̀dá alààyè kan tó kábíyèsí lè mú wá síbẹ̀ tó lè dé crown yẹn. Even Ashley tó sọ wípé òun is son of soil, pé kò lè dé torí Ifá ò mọ̀. Wọ́n ní àwọn alálẹ̀ ò gbà láàyè pé kò ṣe wọn ò kún. Pé ẹni tó ṣùwọ̀n ẹ̀ kún dáadáa ni, tó kún tó ni Naomi. Nítorí potential tí wọ́n rí nínú kí èèyàn jẹ́ olórí láàfin, pé kò sí ní ara àwọn tó kù, pé but ara Naomi náà ti rí. Wọ́n láwọn tó tún lọ invite àwọn kinsmen yẹn ló sọ fún un, ló sọ gbogbo ẹ̀ fún un. Torí àwọn yẹn ò lè ṣe partial. Àwọn yẹn láwọn ò lè ṣe partial nǹkan tá lálẹ́. Àwọn ò dẹ̀ lè fi nǹkan tí àwọn alálẹ̀ nìkan ṣe káwọn lọ ṣe mí. Torí wọ́n máa strike, wọ́n máa strike àwọn. Ah! Táwọn alálẹ̀ bá lọ strike àwọn nítorí tiẹ̀ pé no, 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 no. Àwọn olóòótọ́ ni gbogbo àwọn tó wà yẹn. Kì í ṣe àwọn alájẹbánu, wọ́n lè jẹ tán kán ọkọ̀ káwọn kú dànù. But Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Àwọn àgbàlagbà tó ní làákàyè, tó ní ìbẹ̀rù Ọlọ́run, àwọn ni ó wá sáàfin. Gẹ́gẹ́ bẹ́ ṣe gbọ́ bí mo ṣe sọ fún wa. Ẹ mọ̀ pé kábíyèsí ti sọ gbogbo ẹ̀ fún olúkálukú káwọn people yẹn tó lọ. Wọ́n ní bọ́n ṣe lọ tán báyìí. Wọ́n bẹ̀rẹ̀ sí nǹkan tó wá sọ, wọ́n á ní kán tó lọ. Wọ́n á sọ wípé on one condition ni ọ̀rọ̀ tí queen ṣe máa jẹ́ ti ọ̀rọ̀ queen. Wọ́n á béèrè lọ́wọ́ kábíyèsí. Wọ́n ní ṣé kí gbogbo nǹkan tí ó yẹ kí Naomi ṣe kó tó padà sí ààfin, ṣé wọ́n ti ṣe? Wọ́n á béèrè lọ́wọ́ kábíyèsí. Kábíyèsí ní kó kíní kan, kíní kan more ritual àbí kíní kan tó máa ń pè yẹn, mi ò kúkú mọ̀. Wọ́n ló kú ẹyọ kan yẹn pé one more ritual pé ó yẹ kán ṣe. Pé ṣé ó ti ṣe? Kábíyèsí ní ìyẹn nìkan náà ló kù. Báwọn people yẹn ṣe wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Kábíyèsí, ah ah, ó yẹ kó ṣe. Pé tí ò bá ṣe, kò sí, pé kò lè, gbogbo ò lè smooth o. Ó kù díẹ̀ kó jẹ́ kó kúkú ṣe bọ́n ṣe ní kán ṣe kó lè rí bọ́n ṣe rí. Kí kábíyèsí, kí ló dé tí kábíyèsí wá ń ṣe yán bí ọkà báyìí? Pé kíní kan full moon ritual náà pé ó yẹ kó ti ṣe.
Kí ọmọbìnrin yẹn tó permanent, kó tó sinmi pátápátá sínú ààfin. Pé but eléyìí wá sọ pé ó ń wá, ó ń lọ, ó ń wá. No, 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 no. Ẹ gbọdọ̀ ṣe gbogbo nǹkan bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Pé kò sí bó ṣe lè jẹ́, kò sí ẹni tó lè yiri ẹ o. Naomi ló ládé ẹ̀, ẹ jẹ́ kó ṣe gbogbo kíní yẹn. Pé ṣùgbọ́n now bí Naomi ṣe wà láàfin yẹn, pé wọ́n máa fún ní ọjọ́ 3. Pé kí wọ́n fún ní ọjọ́ 3 péré kó yìí yẹra kúrò ní ààfin. Kó dúró sí kíní títí tí wọ́n máa fi ṣe kíní kan full moon ritual tó ń sọ pé ó ṣe, pé kí wọ́n ṣe. Pé kí ló dé tí, pé tí Naomi bá ti ṣe pé kó padà sáàfin ló bá tán. Ká kó dé síbẹ̀ yẹn pátápátá, kó dé síbẹ̀ pátápátá, kó má di pé bóyá ẹnìkan yiri ẹ o. Bó ti di full time queen láàfin. Wọ́n ní bẹ́ẹ̀ 3 days náà fún pé kó tètè máa lọ. Pé kó má tí dúró until tó bá parí full moon ritual yẹn. Hey! Wọ́n ní bí ká, wọ́n ní wọ́n ṣà, because that is final condition kan tó ń rí ní ọ̀dọ̀ Queen Naomi. Pé tó bá ti ṣe tán kó padà wá, pé òun ló ládé ẹ̀, kò sí anybody tó máa bá, tó máa gbà torí òun ni inú gbogbo Ilé Ifẹ̀ ti mú, àwọn alálẹ̀ ti mú, gbogbo everything. Wọ́n ti gbé fún Queen Naomi. Pé ṣùgbọ́n that is the condition yẹn, just kó lọ fún 3 days. Wọ́n ní bí Mary, bí Queen wa Naomi wá gbà tó wá sọ fún kábíyèsí pé kí lòun wá tó ń dúró ṣe. Queen Naomi tó jẹ́ pé kàn wá kàn tó padà sí Àkúrẹ́, ààfin yẹn ò tí ẹ̀ wún, tí ò bá jẹ́ pé kó má dàbí pé bóyá kò gba, kò fún ọkọ ẹ̀ ní ọ̀wọ̀, ó fún ní respect ló ṣe ń dúró. Wọ́n ní kíákíá Queen Naomi ní kí lòun dúró ṣe, kó òun padà sá, ó yá, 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 ó ti bẹ̀rẹ̀ sí ní palẹ̀ ẹrù mọ́. Kábíyèsí ní kíni? Ṣé bọ́n ṣe sọ léni léni ló ti wá lọ? Ó ní, "À, ó gbọ́ pé wọ́n sọ pé 3 days, àwọn elders wọn ò ní kọ̀rọ̀ sí wọn lẹ́nu." Kábíyèsí, à, ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ ọ̀rọ̀ eré mọ́ o. Ẹ gbọ́ nǹkan tó ń sọ. Pé tí wọ́n bá gbọ́ pé òun yìí wà láàfin, wọ́n ní 3 days náà fún òun. Jẹ́ kó tètè bẹ̀rẹ̀ sí ní palẹ̀ ẹrù mọ́ látàná yẹn. Kó tètè máa lọ 3 days, 3 days. Kábíyèsí ní ṣe bí 3 days ni kò ṣáà tí wàá yìí lo èní, wàá lo ọ̀la, wàá lo ọ̀túnla kó tó lọ. Ọ̀, Naomi ní pa kábíyèsí, mo ti respect yín tó, ẹ ti gbọ́ nǹkan tó ń sọ. Òun lo 3 days, òun lo 2 days, òun lo 1 days. Ẹ jẹ́ kó òun tètè máa lọ sí ìkan kan náà ni. Jẹ́ kó òun tètè máa lọ sí Àkúrẹ́ o. Wọ́n ní kábíyèsí ṣà ń bínú, ah, báwo ló ṣe máa ṣe pé ó ní o ṣáà gbọ́ nǹkan tí àwọn kìíní sọ. Wọ́n ní before you know it, wọ́n ní kò tí ì jẹ́ kí kábíyèsí tí ẹ delay òun. Wọ́n ló ti kẹ́rù, ó ti ká àwọn ọmọ sínú mọ́tò yá, Àkúrẹ́ yá. Wọ́n ní kò dá kábíyèsí lóhùn. Ó ní bó ṣe wá lọ nìyẹn. Lílọ tí Naomi tó lọ gẹ́rẹ́ láàfin. Wọ́n ní Ashley, hey, pé inú ẹ̀ tí ń dùn pé ó ti lọ. Ah, ó ti ṣe. Ah, ó ti gbà. Kò ní padà wá mọ́. Ṣé ẹ mọ̀ pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà máa sọ ní ìṣojú ẹ̀ tí wọ́n ti gbọ́. Bọ́n ṣe ń yọ́ sóná ń gbọ́, ó ti gbọ́ pé ah, ó lóhùn dẹ̀ ló kàn. So because of gbogbo nǹkan tó ń ṣe nípa pé kó má ṣe é ṣe. Gbogbo ìjàmbá tó ń ṣe, tó ń yálé olóògùn, tó ń yálé aláwo, tó ń yálé oníṣègùn, gbogbo ẹ̀ ṣá, gbogbo ẹ̀ náà ní trust nínú pé à bó ṣe lọ yẹn. Tí wọ́n ní pé àwọn ti sọ pé à lọ rámirámi. Ṣé bá àwọn alálẹ̀ ló sọ pé kó kúrò láàfin. Ẹ̀hẹn, ààfin ti gba òun. Ìyẹn Ashley o. Òun lè ṣe gbogbo nǹkan nínú gbogbo, òun lè ṣe everything. Àní adé yẹn sẹ́ òun lòún fẹ́ dé torí òun ni son of daughter of soil. Òun ní kíní kan ṣe kíní kan. Òun ládé yẹn yẹ. Òun ní, à. Wọ́n ní before you know it, bí Naomi tí ẹ̀ kúkú gbé iṣẹ́ rán gbogbo olúkálùkù wọn tí ó bá jẹ́ pé kábíyèsí tí ó ń respect. Èmi ti yín tòótọ́. Wọ́n ní ṣe ni Ashley, wọ́n ní Naomi ti lọ ni, ti dry. Wọ́n ní immediately tí Naomi lọ, wọ́n ní ṣe ni Ashley sọ pé òun ni ọba tọ́ sí, òun ni queen tọ́ sí o, òun ni adé tọ́ sí. Ló wá bẹ̀rẹ̀ sí ní announce ara rẹ̀ nínú ààfin tó ń pariwo, tó ń announce, ah, ó ti tó. Wọ́n nígbà tó wá di òru mọ́júmọ́ èní yìí, torí nǹkan tó a ṣẹ̀ṣẹ̀ gbọ́ lélẹ̀.
Wọ́n ní ṣe ni Ashley tó lọ sí inú shrine, ibi tí wọ́n máa ń keep adé yẹn sí. Ó dà pé adé yẹn wọ́n kì í gbé sínú ilé. Inú kíní kan shrine, Odùduwà shrine ni wọ́n máa ń tọ́jú ẹ sí. Wọ́n ní bí Naomi ṣe lọ bẹ́ẹ̀ ni tó lọ gbé. Wọ́n ní ó sì, wọ́n dẹ̀ sọ pé kó má gbé kíni, wọ́n ti kìlọ̀ fún. Wọ́n ní bí Ògúnjayé ó ṣe, wọ́n ló ṣan mọ́lẹ̀ lóru yẹn. Wọ́n ní ó dà pé nǹkan ní, wọ́n ní ní ìdájí mọ́jú ni. Wọ́n ló ṣan mọ́lẹ̀, ó ṣan mọ́lẹ̀, igbe tó ṣan mọ́lẹ̀ tó ń pariwo. Wọ́n ní wọ́n ṣe sáré lọ bẹ̀ ní ìdájí yìí, wọ́n bá Ashley nínú ibẹ̀. Tí Ògúnjayé ń ṣe ṣìkàṣìkà. Tí Ògúnjayé ń ṣe ṣìkà. Wọ́n ní ṣe ló ń fà bí ìgbà tí èèyàn ń fa okùn tó ń fà, tó ranjú kàn, tó ranjú kàn. Wọ́n ló yìí wà ń bẹ̀ o. Pé wọ́n yìí wá wọ́n ṣe fẹ́ appease Ògúnjayé o. Bí wọ́n ṣe fẹ́ ṣe o. Wọ́n ṣà ní Ògúnjayé ti fà fàkúfà. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n sáré sọ fún yín torí àsìkò ní ò gbà wá. Ọ̀rọ̀ yẹn ó dùn ju eléyìí lọ. Ah, ẹ jẹ́ kí ayé wa balẹ̀, ẹ jẹ́ ká yè dúró bẹ́ẹ̀. Kẹ́ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá subscribe torí ọ̀rọ̀ yẹn gùn gan. Bá máa mú ètò kù wá fún wa. Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ wa. Jésù Olúwa wa. Amen.